Àṣé pé lóòótọ́ ni wípé ẹni tọ́lọ́run ò lè mú, Ọlọ́run ọba òkè ò tí ì dá o. Ṣé pé àwọn Fúlàní darandaran darandaran wọ̀nyí, wọ́n lè máa sá kàbàkàbà báyìí? Wọ́n ti wá padà wá gba àwọn eléyìí lọ́gàá wọn o. Fúlàní wọ́n lè wá máa pariwo wípé kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n gbà wọ́n o. Wọ́n ti fẹ́ẹ̀ pa wọ́n tán, kódà wọ́n ti fẹ́ẹ̀ pa àwọn màálùú wọn tán. Àwọn Fúlàní Miyetti Allah darandaran, ẹgbẹ́ wọn tí wọ́n pè ní Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, MACBAN, àwọn tí wọ́n ń fi ilẹ̀ Yorùbá làkàlàkà, tí wọ́n ń forílẹ̀-èdè Nàìjíríà gbìngbìngbìngbì, àwọn ni wọ́n wá ń rá bàbà báyìí níwájú àwọn Lakurawa. Àwọn tó jẹ́ wípé àwọn eléyìí agbésùnmọ̀mí tiwọn ó tún gba dìgírì, kódà wọ́n ní wọ́n nágbára ju ikọ̀ Boko Haram lọ. Ó tẹ̀ wá dábẹ́ tó jẹ́ ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, òun náà ní ọ̀dọ̀ àwọn Fúlàní o. Bá ò bá gbàgbé, níbi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá, òun ní iléeṣẹ́ àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n sísọ lójú rẹ̀ ò wípé àwọn agbésùmọ̀mí kan tí wọ́n ṣẹ̀ porúkọ wọn ní Lakurawa ni wọ́n máa sísọ ò, ni wọ́n ṣẹ́yọ ní ìpínlẹ̀ Sokoto. Ẹ wá wò ó, wọ́n ti ń fojú àwọn Fúlàní, wọ́n ti ń fojú wọn èèmọ̀. Gbogbo àwọn àgbègbè eléyìí tí wọ́n wà táwọn Fúlàní kóra wọn jọ sí tó tó abúlé 185, òun làwọn Lakurawa ti bẹ̀rẹ̀ sí ní gbẹ̀lẹ́ ayé lẹ́mìí àwọn Fúlàní o. Kódà wọ́n ní ìkọlù tí wọ́n ṣe sí wọn ní kòpẹ́kòpẹ́ yìí, wọ́n gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn mẹ́fà lára wọn. Bẹ́ẹ̀ sì rèé, nígbà tí wọ́n gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn mẹ́fà lára wọn yìí, òun ní àwọn ẹ̀ṣọ́ aláàbò kan tí wọ́n pera wọn ní Yanzakai, tí wọ́n jẹ́ lára àwọn Fúlàní, àwọn náà wá wò wípé irọ́ o, àwọn ò ní gbà kí àwọn kan tí wọ́n pera wọn Lakurawa kí wọ́n wá ṣe ìkọlù sí wọn. Wọ́n ti gbàgbé wípé níbi tí múnimúni wà, òun náà ní gbanigbani wà o. Ń gbọ́ ṣèkọlù sí ara wọn tó gbiná kárí irin kanrin ṣóńṣó méjì fojú kanra wọn lọ́jọ́ Ẹtì Friday tó kọjá yìí. Àwọn Lakurawa bá tún mú àwọn 15, 15 lọ́tún mú balẹ̀ nínú wọn. Kódà eléyìí náà ló ti wá fi ń mú àwọn ẹgbẹ́ àwọn Miyetti Allah Fúlàní yìí ni wọ́n ń kọmi inú báyìí. Ẹni tó jẹ́ akọ̀wé ẹgbẹ́ MACBAN ẹ̀ka ti ìpínlẹ̀ tí wọ́n ti ń ṣiṣẹ́ láabi ọ̀hún, Abubakar Lamido Fúlàní yìí, nínú àtẹ̀jáde tó gbé jáde, òun náà ló wá sọ, ó ní ẹ wò ó, àwa ò sí nínú àwọn ọmọ ẹgbẹ́ Lakurawa o. Lakurawa báyìí ni wọ́n fẹ́ yọlé ayé lẹ́mìí wọn. Ẹ ṣe wá wà ń bẹ̀ ńgbà ẹ ti ráwọn ọ̀gá yín. Kódà ohun tó ń pani lẹ́rìn-ín jù tó sì ń yani lẹ́nu ni wípé àwọn Lakurawa yìí wọ́n ń gbowó orí lọ́wọ́ àwọn Fúlàní tí wọ́n ń pè ní Sàká. Ibẹ̀ ni wọ́n ti sọ fáwọn Fúlàní yìí pé wọ́n yóò máa sanwó tó tó 300,000 náírà, ₦300,000 sí 20 mílíọ̀nù náírà. Kódà àwọn ó máa gba màálùú tí wọ́n tó 50 ní iye, ìyún 110 tàbí 120, 120. Àwọn ó sì máa gba àwọn ewúrẹ́ 51 àtàwọn àgùntàn bọ̀lọ̀jọ̀ bọ̀lọ̀jọ̀ báyìí làwọn ó máa gbà lọ́wọ́ wọn. Lakurawa ni wọ́n sọ wípé àwọn eléyìí, ojú wọn ń ṣẹ̀jẹ̀ gidi gan ni o, ni wọ́n ń sọ̀rọ̀ bí àgbọn ní gbogbo àwọn ìjọba ìbílẹ̀ tí àwọn Fúlàní tí wọ́n kó ara wọn jọ sí. Níbẹ̀ ni wọ́n sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ìjà ogun tó nágbára jù tí ń bẹ lọ́wọ́ àwọn ikọ̀ Boko Haram àtàwọn Fúlàní lọ, òun náà ní ń bẹ lọ́wọ́ àwọn Lakurawa yìí o. Wọ́n ní wọ́n wà ní gbogbo agbègbè Kebbi, Sokoto àti ilẹ̀ olómìnira Nìjẹ̀ níbi àtijọ́ pààlà pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà. Ibi tó tún wá ń yani lẹ́nu jù lọ leléyìí o, wọ́n sọ wípé àwọn Lakurawa yìí Wọ́n tún ti ń gba àwọn èèyàn wọlé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ọ̀dọ́ ní apá àríwá nílẹ̀ wa tàbí níbi gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ tètè sí wọn ní gbẹ́rẹ́ ìpàkọ́ o. Bí àwọn ikọ̀ Boko Haram bí wọ́n ṣe dé nìyẹn o, tí wọ́n wá di kànáńjọ́gbọ́n mọ́ wa lọ́wọ́. Ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ti ń gbé ìgbésẹ̀ nígbà tí iléeṣẹ́ ọmọ ogun orílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọ̀gágun Bùbá, ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ yìí, ti ń gbéròyìn jáde tó tètè já wa tán o, tó fi tó wa létí wípé àwọn Lákúráwá yìí ni wọ́n ti ń gbà yàn wọlé, kó ní kálukú ó tètè mọ́mọ́ rẹ̀ so. Oníkálukú ló wá ń dun tó kàn án. Ibi tí wọ́n ti ní káwọn kan mọ́mọ́ wọn so, ibẹ̀ náà sì dé ní àwọn Fúlàní ni wọ́n ti ń pariwo wípé wọ́n ti pa wá tán o, wọ́n ń gba màálùú, wọ́n sì ń gbowó bìtìbìtì lọ́wọ́ wa. Wọ́n ti gbàgbé pé bá lọ́ọ́ bá lọ, àbọ̀ àbọ̀, àwọn ọkọ̀ ìyá wọn dé. Lákúráwá ó ti ń fi ẹ̀mí Fúlàní làkàlàkà báyìí. Ìwọ̀n ṣe fún wa nílẹ̀ Yorùbá táwọn Fúlàní ń fojú wa hàn èèmọ̀, òun náà làwọn Lákúráwá náà ti wá ń fojú wọn èèmọ̀ báyìí. Fún ìròyìn síwájú sí, ẹ má gbàgbé láti subscribe, ẹ tẹ notification bell lórí ìkànnì Olómi Ọgbọ́n TV yìí.